Báwo ni ó ṣe fi hàn wípé ìgbàgbọ́ kékeré ni? Ṣé ẹ mọ̀ pé ní ìsìn ọ̀pọ̀lọpọ̀ wa lè sọ pé ìgbàgbọ́ tèmi ò ń ṣe ìgbàgbọ́ kékeré o, ìgbàgbọ́ ńlá ni ìgbàgbọ́ tèmi. Ṣùgbọ́n kò sí nǹkan tí yóò jẹ́ ká mọ̀ àfìgbà tí wàhálà tàbí àwọn ìdojúkọ bá dé.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbórúkọ yín ga, yìn yín lógo. A dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fún wa láti tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa ní wákàtí ọ̀wọ̀ yìí. A dúpẹ́ nítorí àánú tí ẹ fi hàn wá nípa ẹ̀mí yín. A dúpẹ́ nítorí pé gbogbo ìgbà tí a bá ti péjọ láti kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ yín, ó ní ẹ máa ń là wá lójú, lẹ máa ń ṣí wa níyè láti lè jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó yé wa yékéyéké. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí lẹ́ẹ̀kan sí, Olúwa, ẹ la ọ̀rọ̀ yín yé wa, ẹ fi òye rẹ̀ yé wa, ẹ jẹ́ kí àìròǹgbà yín nínú ọ̀rọ̀ yín, ẹ jẹ́ kí ó wọnú ọkàn wa lọ, ẹ jẹ́ kí ìfẹ́ yín kí ó tún agbára wa ṣe láti lè rí wípé àǹfààní tó wà nínú ọ̀rọ̀ yín ó jẹ́ tiwa, àti wípé a di alágbára nínú yín nípasẹ̀ rẹ̀. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Àmín lórúkọ Jésù. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tí a ti ń sọ nípa àwọn ẹ̀kọ́ pàtàkì tí a lè kọ́ nínú òwe afúrúgbìn tí Jésù Kristi pa nínú òwe Matthew orí 13. Ìní ní ọjọ́ kẹta tí a ti ń sọ nípa òwe afúrúgbìn yìí. Ǹjẹ́ mọ̀ pé òwe afúrúgbìn tá a sọ yìí, àní ọjọ́ kìíní a sọ fún wa wípé òwe yìí, gẹ́gẹ́ bí Jésù ṣe ṣàlàyé nínú òwe Máàkù orí 4, ó sọ wípé tí àwọn ọmọ ẹ̀yìn ohun tí wọn ò bá ní ìtumọ̀ òye yìí, tí wọn bá mọ òwe afúrúgbìn, ó ní pé wọn ò lè mọ ìtumọ̀ àwọn òwe mìíràn. A sì wá sọ fún wa pé nǹkan tí yẹn túmọ̀ sí òun ni wípé àwọn ẹ̀kọ́ pàtàkì wà nínú òwe yẹn tó jẹ́ wípé ó yẹ kí onígbàgbọ́ ó mọ̀ kó tó lè rí wípé àwọn nǹkan mìíràn gan tó jẹ́ ti Ọlọ́run wípé ó ṣẹlẹ̀ nínú ayé yẹn ni wípé a gbọ́dọ̀ mọ bí ọ̀rọ̀ Ọlọ́run bó ṣe ń tún ayé ènìyàn ṣe àti bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe ń rinlẹ̀ nínú ayé ènìyàn, bí èèyàn ṣe ń jàǹfààní ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí pé a fi hàn wá nínú ìwé Hébérù orí 4 ẹsẹ̀ 4 tó jẹ́ ká mọ̀ wípé ọ̀pọ̀ ènìyàn lè gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ṣùgbọ́n kó má ṣàǹfààní fún wọn. Kó jẹ́ wípé ẹni tí ó ṣàǹfààní fún, Bíbélì sọ wípé ó dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú ẹni yẹn. Ìyẹn ni wípé pé èèyàn gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run kò ń ṣe ìdánilójú wípé ọ̀rọ̀ Ọlọ́run yẹn ó ṣàǹfààní fún èèyàn. Ó gbọ́dọ̀ dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú ènìyàn. Ẹ rí i pé tá a bá wo ìtàn ọmọbìnrin onísun ẹ̀jẹ̀ náà nígbà tá à ń sọ nípa rẹ̀, ara nǹkan tá a kọ́ nípa ọmọbìnrin onísun ẹ̀jẹ̀ ó ní wípé àwọn ènìyàn wà ní sàkání Jésù tó yẹ pé wọ́n ń gbọ́ nǹkan tó ń sọ, ṣùgbọ́n tó yẹ pé agbára ò jáde látara Jésù kó ṣe nǹkan tó yẹ pé wọ́n nílò nínú ayé wọn. Nítorí pé àwọn tí wọ́n wà ní sàkání Jésù náà, ìṣòro tàwọn lè má jẹ́ sun ẹ̀jẹ̀, ṣùgbọ́n àwọn náà ní àwọn nǹkan nínú ayé wọn tó jẹ́ wípé ó yẹ kí agbára Ọlọ́run tó ń bá Jésù ṣiṣẹ́ kó ṣe nínú ayé wọn. Síbẹ̀ wọn ò rí pé bóyá nǹkan kan ṣẹlẹ̀ nínú ayé tàwọn, nítorí pé wọ́n kàn wà ń bẹ́ẹ̀ ni wọ́n ń gbọ́ nǹkan tí Jésù ń sọ ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn kò ṣe pé bóyá ó ṣàǹfààní fún wọn lọ títí gẹ́gẹ́ bá a ṣe rí nínú ìtàn ọmọbìnrin onísun ẹ̀jẹ̀. Díẹ̀ nìyẹn tó jẹ́ pé ìtàn tiẹ̀ la kọ sílẹ̀ níbẹ̀ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ wa náà wà láyìíká Jésù, ṣùgbọ́n àárí kí agbára kó jáde látara Jésù kó wọnú ayé wọn lọ. Díẹ̀ ni mo fi ń sọ fún wa wípé nípa ọ̀rọ̀ Ọlọ́run, a gbọ́dọ̀ mọ bí ọ̀rọ̀ Ọlọ́run bó ṣe ń yí ayé ènìyàn padà àti bó ṣe ń ní ipa lórí ènìyàn. Ìyẹn nínú tá a bá lo ọ̀rọ̀ tí Jésù Kristi lò nínú òwe afúrúgbìn, ìyẹn ni pé bí ọ̀rọ̀ yẹn ṣe ń so èso nínú ayé ènìyàn. Gbogbo wa gẹ́gẹ́ bí onígbàgbọ́ la mọ̀ la fẹ́ kó jẹ́ wípé ọ̀rọ̀ Ọlọ́run tá à ń gbọ́, àní máa gbọ́ lásán, wípé ọ̀rọ̀ yẹn ó ṣàǹfààní fún wa, wípé ọ̀rọ̀ yẹn ó tiẹ̀ so èso nínú ayé wa. Nítorí pé Ọlọ́run la fúrúgbìn, òun ló ń fúrúgbìn ọ̀rọ̀ yẹn sínú ọkàn wa, ọkàn wa sì ní ilẹ̀. Nítorí náà àwa láwàá sọ fún Ọlọ́run irú ilẹ̀ tí ọkàn wa jẹ́. Tó bá yẹ pé a ṣe nǹkan tó yẹ ká ṣe pẹ̀lú ọ̀rọ̀ yẹn, ìyẹn ni pé à ń ṣàṣàrò lé lórí, a rí wípé ọ̀rọ̀ náà ó fi gbòǹgbò múlẹ̀ nínú ayé wa, ó ń dàgbàsókè, àwa náà ń dàgbàsókè nínú rẹ̀, àwa náà tẹ̀síwájú nínú ọ̀rọ̀ yẹn. Tá a bá ṣe bẹ́ẹ̀, à ń fi hàn Ọlọ́run wípé ilẹ̀ rere tí ó so èso rere ó ní ọkàn wa nìyẹn. Nítorí náà ẹ jẹ́ á lọ sínú ìwé Mátíù orí 13 yẹn. Ẹ jẹ́ á lọ ìwé Mátíù orí 13, ká padà sí ibi tá a ti ń sọ ní ọ̀rọ̀ tá a ti ń sọ nípa ẹni tó gba ọ̀rọ̀ náà sí orí àpáta. Sẹ́yìn pé nǹkan tá à ń sọ lánàá nìyẹn. Ẹ jẹ́ wá tẹ̀síwájú nínú ẹ̀ báyìí.
Orí 13 ẹsẹ̀ 21, ìyẹn ní ẹsẹ̀ 21. Ó ní ṣùgbọ́n kò ní gbòǹgbò nínú ara rẹ̀, ó sì pẹ́ díẹ̀ lé àkókò kan nígbà tí wàhálà tàbí inúnibíni sì dìde nítorí ọ̀rọ̀ náà, lójú kan náà ó kọsẹ̀. Ṣé rí níbẹ̀ yẹn, ó sọ wípé wàhálà àti inúnibíni dìde nítorí ọ̀rọ̀ náà. Ó ní pé ó kọsẹ̀, ó sì ṣubú lulẹ̀. Ṣé yẹn pé wàhálà àti inúnibíni yẹn ó túmọ̀ sí àwọn ìdojúkọ, àwọn ìlàkọjá Kìrìsìtẹ́nì, àwọn nǹkan tó jẹ́ wípé a fẹ́ràn, tó sì jẹ́ pé a láṣẹ lórí lé lórí, tó yẹ kí wọ́n máa ń ṣẹlẹ̀ sí gbogbo èèyàn ni, tàbí tí ó tiẹ̀ ṣẹlẹ̀ sí wa nítorí pé a jẹ́ onígbàgbọ́. Torí pé Jésù sọ yín báyìí, ó ní pé inúnibíni àti wàhálà dìde nítorí ọ̀rọ̀ náà. Ìyẹn ni pé gẹ́gẹ́ bí ìdánwò lórí ọ̀rọ̀ tó ti gbọ́. Ṣùgbọ́n Bíbélì sọ pé irú ẹni bẹ́ẹ̀ ó ṣe kí ni o, ó kọsẹ̀. Nítorí náà, báwo la ṣe wá ṣe débi wípé tá a bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, bá a ṣe ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tí àwọn ìdojúkọ bá dìde, àní kọsẹ̀? Ó kọsẹ̀ túmọ̀ sí wípé ó ṣubú, ìgbàgbọ́ ẹ̀ kò lè dúró lórí ìgbàgbọ́ yẹn. Ṣẹ́mi pé ìgbàgbọ́ òun ṣẹnu lásán? Ẹgbàá mi wà tẹ́lómi ó sọ pé àmọ́ ń gbọ́ Ọlọ́run gbọ́ fún nǹkan báyìí báyìí báyìí, wọn tí ì dojúkọ àwọn ìṣòro kan ni o. Tí wọ́n bá dojúkọ àwọn ìṣòro yẹn, gbà yẹn lẹ máa mọ̀ pé wọn ò gbọ́ Ọlọ́run gbọ́ fún nǹkan kan, wọ́n kàn fẹnu sọ ni. Ẹlòmíràn sọ pé àbáyìí ní Bíbélì wí. Ṣẹ́mi ìgbà míì wà tó jẹ́ pé tá a bá rẹ́ni tó ní ìṣòro kan tàbí òmíràn, wọ́n ọ̀rọ̀ dùn sọ láti gba ẹni yẹn níyànjú wípé wàá gba Ọlọ́run gbọ́ fún nǹkan báyìí ni, wàá ṣe báyìí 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 ni, wàá ṣe báyìí báyìí. Ìgbà tí àwa bá dojúkọ nǹkan yẹn, kí làwa ó ṣe? Tàbí irú nǹkan mìíràn, kí làwa ó ṣe? Nítorí náà, ìgbàgbọ́ òun ṣẹnu lásán. Ìṣòro àti ìdojúkọ ló ń fi ìgbàgbọ́ hàn bóyá òótọ́ ní ìgbàgbọ́ yẹn di ọkàn. Ẹ já wo, ká tó tẹ̀síwájú, ẹ já wo ìwé òwe, ìwé òwe orí 4, ìwé òwe orí 4. Ẹ já lọ sí ẹsẹ̀ 20, ìwé òwe orí 4 ẹsẹ̀ 20. Ó ní, ọmọ mi, fetí sí ọ̀rọ̀ mi, dẹtí rẹ sílẹ̀ sí ọ̀rọ̀ mi. Má ṣe jẹ́ kí wọ́n lọ kúrò lé ojú rẹ. Pa wọ́n mọ́ lé àárín àyà rẹ, nítorí ìyè ni wọ́n ń ṣe fún àwọn tí ó wá wọn rí, àti ìmúláradá sí gbogbo ẹran ara wọn. Ṣé báyìí, ó ní pé fetí sí ọ̀rọ̀ mi, dẹtí rẹ sílẹ̀ sí ọ̀rọ̀ mi. Ṣé rí gbogbo àwọn nǹkan tó ń sọ yẹn? Bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe ní gbòǹgbò nínú ọkàn èèyàn nìyẹn. Ṣé nǹkan tí èèyàn máa ẹsẹ̀ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, gbàgbọ́ yẹn lè rú sókè kéèyàn sọ pé ah, mo ti nígbà ó á dàgbà pé èèyàn nígbàgbọ́ yẹn báyìí pé ọ̀rọ̀ Ọlọ́run ti fún wa nígbàgbọ́, ṣùgbọ́n ó nílò àkókò kó tó lè ní gbòǹgbò lọ́kàn èèyàn. Bóò ni yóò ṣe ní gbòǹgbò? Nǹkan tá à ń kà yẹn lélẹ́yìí o. Torí tẹ bá ń béèrè pé báwo lọ̀rọ̀ Ọlọ́run ṣe wá ní gbòǹgbò náà ayé wa, òun là ń kà lọ́wọ́lọ́wọ́ báyìí. Fetí sí ọ̀rọ̀ mi, máa gbọ́ ọ. Ẹlòmíràn sọ pé mi ò ní táìmù ni. Irọ́ ni o. Ṣé ara àwọn tí wọ́n sọ pé mi ò ní táìmù yẹn, wọ́n á ní táìmù láti ṣe àwọn nǹkan míì, nítorí pé ọ̀rọ̀ yẹn ò ṣe pàtàkì sí wọn ni. Ìyẹn ni pé ká jẹ́ kó ti pàtàkì sí wa. Ó ní pé fetí sí ọ̀rọ̀ mi, dẹtí rẹ sílẹ̀ sí ọ̀rọ̀ mi. Ká farabalẹ̀ láti rí i pé a kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìgbà míì wà tó jẹ́ pé tá a bá ṣèkọ́ni báyìí, a retí wípé a gbọ́ lẹ́ẹ̀kan, a tún padà lọ láti lọ tó ọ̀rọ̀ yẹn gbọ́, nítorí kí ọ̀rọ̀ yẹn ó lè grinlẹ̀ nínú ayé wa, kó lè gbilẹ̀ lọ́kàn wa. Ara díẹ̀ tá a fi ń sọ bẹ́ẹ̀ nìyẹn. A tún lọ tún gbọ́, a tún lọ gbọ́ ọ̀rọ̀ yẹn, a tún lọ tún gbọ́. Ìgbà míì wà tó jẹ́ pé àwọn ìwàásù míì wà tó jẹ́ pé èmi gan gbọ́, ó lè yàn jẹ èmi tí mi ò wàásù o, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn ẹlòmíì wàásù tó jẹ́ pé mo fẹ́ kọ́ ọ̀rọ̀ Ọlọ́run nípa ẹ̀, tẹ́mi gan gbọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Màá á parí, màá tún tún gbọ́, á parí, màá tún tún gbọ́, débi wípé màá fẹ́ lè sọ nǹkan tó wà nú ẹ̀ tán. Bí èèyàn ṣe ń dẹtí lẹ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Sẹ́yìn pé ìran tá a wà yìí, a ní àǹfààní kan. Àǹfààní tá a ní ni pé oríṣiríṣi ẹ̀rọ ló wà tó jẹ́ pé ó ràn wá lọ́wọ́ láti ṣe kìíní nǹkan tí mò ń sọ yìí, tó jẹ́ pé a kàn máa replay ẹ̀ ni, a kàn máa replay ọ̀rọ̀ yẹn ni, a sì máa gbọ́, a máa gbọ́ títí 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 tí ó fi yé wa, títí títí tí ó fi kalẹ̀ lọ́kàn wa. Pàápàá jùlọ àwọn tó jẹ́ pé àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé yóò fi gbàgbọ́ sí ọkàn wa.
Bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe ní gbogbo, ó ní pé dẹtí rẹ sílẹ̀ sí ọ̀rọ̀ mi, má sì jẹ́ kí wọ́n kúrò ní ojú rẹ, ni pé ká tó kà á, gbọ́, á kà á, gbọ́, á kà yẹn ni pé á rí wípé afárá wa jìn fún ọ̀rọ̀ yẹn, yóò ní gbòǹgbò nínú ayé wa. Ẹ mọ nǹkan tí yóò ṣẹlẹ̀, ó ní pé gbogbo àtà bá ń ṣe gbogbo nǹkan yẹn, a lè má tètè rí àǹfààní rẹ̀ yìí kí bóyá ọtẹ̀ dàbí yà pé bóyá tiwa ti le jù, tàbí yà pé bóyá à ń fa kó ṣòfò, torí pé ẹlòmíì tó ń gbọ́ ọ̀rọ̀ yìí, nǹkan tí ó wà sọ́kàn ẹ̀ nìyẹn pé só wá le tó lè náà ni. Ẹ rí bó ṣe le tó ní ìsìn. Màá fi àwọn ẹsẹ̀ Bíbélì kan hàn wá nípa ẹni tó gbọ́ ọ̀rọ̀ Jésù ṣùgbọ́n tó jẹ́ pé kò ní gbòǹgbò nínú ẹ̀. Nípa bẹ́ẹ̀, nígbà tí bóyá àwọn ìdojúkọ tó dé, ó ṣubú lulẹ̀. Ẹ já lọ wo inú ìwé Matthew yẹn. Ẹ já lọ wo inú ìwé Matthew, ìwé Matthew tá a wà yẹn, Matthew orí 14. Ẹ já ka ìwé Matthew orí 14, ká wá ka ẹsẹ̀ 28 yẹn ní ẹsẹ̀ 28. Ó ní Pétérù sì dá lóhùn wípé, Olúwa, bí ìwọ bá ní, pàṣẹ kí èmi kí ó tọ̀ ọ́ wá lórí omi. Ó sì wípé, wá. Nígbà tí Pétérù sọ̀kalẹ̀ láti inú ọkọ̀ lọ, ó rìn lójú omi láti tọ̀ Jésù lọ. Ṣùgbọ́n nígbà tí ó rí afẹ́fẹ́ le, ẹ̀rù bà á, ó sì bẹ̀rẹ̀ sí í rì. Ó kígbe sókè wípé, Olúwa, gbà mí. Lójú kan náà Jésù sì na ọwọ́ rẹ̀, ó dì í mú, ó sì wí fún un pé, ìwọ onígbàgbọ́ kékeré, èéṣe tí ìwọ fi ń ṣiyèméjì? Ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. Jésù sọ wípé ìgbàgbọ́ Pétérù ó ṣe kí ni? Ó kéré. Kí ni ìdí ẹ̀ tí ìgbàgbọ́ Pétérù fi kéré? Jésù ti sọ̀rọ̀. Bíbélì sọ pé ìgbàgbọ́ wá nípa gbígbọ́ àti gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, àbí? Jésù ti sọ̀rọ̀, nítorí náà ó yẹ kó ọ̀rọ̀ yẹn fún un ní ìgbàgbọ́. Ṣùgbọ́n ó ṣẹ̀ṣẹ̀ gba nǹkan tí Jésù gbọ́ wí ni. Kì í ṣe pé bóyá àkókò ti wà tó yẹ pé ìgbàgbọ́ tó ń gan náà ti fẹsẹ̀ rinlẹ̀, tó ń gan ti láàyè láti dàgbàsókè nínú ìgbàgbọ́, débi wípé tó bá gba ọ̀rọ̀ yẹn gbọ́, ọ̀rọ̀ yẹn gan ti dúró sọ́kàn tiẹ̀. Ṣùgbọ́n bí Jésù ṣe sọ pé máa bọ̀, ó bẹ́ẹ̀ náà ló ń bọ̀. Nítorí náà gbogbo nǹkan tá a sọ pé èèyàn máa ń ṣe, téèyàn bá fẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kí ó rinlẹ̀ nínú ayé ènìyàn, téèyàn bá fẹ́ kí ìgbàgbọ́ ènìyàn kó lágbára, kó ní gbòǹgbò, kò tí ì láàyè láti ṣe gbogbo àwọn nǹkan yẹn. Nítorí náà lóòótọ́ ó ní ìgbàgbọ́ látàrí wípé ó gbọ́ ọ̀rọ̀ tí Jésù sọ, ṣùgbọ́n ìgbàgbọ́ yẹn ó ṣe kí ni o? Ìgbàgbọ́ kékeré ni. Báwo ni ó ṣe fi hàn wípé ìgbàgbọ́ kékeré ni? Ṣé ẹ mọ̀ pé ní ìsìn ọ̀pọ̀lọpọ̀ wa lè sọ pé ìgbàgbọ́ tèmi ò ń ṣe ìgbàgbọ́ kékeré o, ìgbàgbọ́ ńlá ni ìgbàgbọ́ tèmi. Ṣùgbọ́n kò sí nǹkan tí yóò jẹ́ ká mọ̀ àfìgbà tí wàhálà tàbí àwọn ìdojúkọ bá dé. Ìgbà yẹn la mọ̀ bóyá ìgbàgbọ́ wa ìgbàgbọ́ kékeré ni tàbí ìgbàgbọ́ ńlá. Ṣùgbọ́n ìgbà tí ò sí ìlàkọjá bẹ́ẹ̀, tí ò sí àwọn ìdojúkọ bẹ́ẹ̀, tá a bá ti ń fi àkókò wa jìn fún ọ̀rọ̀ Ọlọ́run, tó yẹ pé à ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, a sì ń rìn nínú rẹ̀, à ń ṣe àṣàrò nínú rẹ̀, à ń rìn nínú nǹkan tí ọ̀rọ̀ yẹn ń sọ, à ń rí wípé à ń mú ọ̀rọ̀ yẹn, à ń tẹ̀lé ọ̀rọ̀ yẹn, a ó ní agbára láti lè rìn nínú ọ̀rọ̀ náà ìgbàkíìgbà tí ìdojúkọ tàbí ìlàkọjá bá dé, tó jẹ́ pé a ní láti fi agbára ọ̀rọ̀ náà hàn, a ó lè rìn nínú ọ̀rọ̀ náà. Ẹ jẹ́ tó wo àpẹẹrẹ míì tí Jésù Kristi náà sọ nípa ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ lọ sínú ìwé Matthew, ìwé Matthew orí 7, ìwé Matthew orí 7. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 24 títí dé 29, yẹn ní ẹsẹ̀ 24 títí dé ẹsẹ̀ 29. Jésù sọ̀rọ̀ ńbẹ̀, ó ní pé nítorí náà ẹnikẹ́ni tí ó bá gbọ́ ọ̀rọ̀ tèmi wọ̀nyí, tí ó bá sì ṣe wọ́n, èmi ó fi wé ọlọ́gbọ́n ènìyàn kan tí ó kọ́ ilé rẹ̀ sí orí àpáta. Òjò sì rọ̀, ìkún omi sì dé, afẹ́fẹ́ sì ń fẹ́, wọ́n sì bìlù ilé náà, kò sì wó, nítorí tí a fi ìpìlẹ̀ rẹ̀ sọlẹ̀ sórí àpáta. Ẹnikẹ́ni tí kò bá sì gbọ́ ọ̀rọ̀ tèmi wọ̀nyí, tí kò sì ṣe wọ́n, ó lé èmi ó fi wé aṣiwèrè ènìyàn kan tí ó kọ́ ilé rẹ̀ sí orí iyanrìn. Òjò sì rọ̀, ìkún omi sì dé, afẹ́fẹ́ sì fẹ́, wọ́n sì bìlù ilé náà, ó sì wó, ìwó rẹ̀ sì pọ̀ jọjọ. Nǹkan tí Jésù Kristi ń sọ ń bí báyìí, ó ń sọ nípa ẹni tó bá gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Sẹ́yìn pé nǹkan tó sọ ní orí ọ̀rọ̀ àwọn méjì yẹn nìyẹn, ọlọ́gbọ́n àti aṣiwèrè. Nǹkan tó fi ìyàtọ̀ sáàrin ọlọ́gbọ́n àti aṣiwèrè ni pé àwọn méjèèjì gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n ẹnìkan ṣe, ẹnìkan ò ṣe. Nítorí náà kì í ṣe àìgbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ló sọ aṣiwèrè di aṣiwèrè nínú òwe yẹn. Àìṣe ọ̀rọ̀ Ọlọ́run ni. Ìyẹn ni pé àìtẹ̀síwájú nínú ọ̀rọ̀ náà ló sọ di aṣiwèrè.
Báwo ni wèrè rẹ̀, ìyẹn ni pé àìgbọ́n rẹ̀, báwo ló ṣe wá farahàn? Só farahàn nígbà tó ń gbọ́ ọ̀rọ̀ yẹn tàbí nígbà tí ò ṣe ọ̀rọ̀ yẹn? Rárá. Ìgbà tí ìdojúkọ dé, Bíbélì sọ pé òjò rọ̀. Ẹ wo nǹkan tó sọ mọ́ yẹn, ó ní òjò sì rọ̀, ìkún omi sì dé, afẹ́fẹ́ sì fẹ́. Ìyẹn ni àwọn ìdojúkọ, àwọn ìlàkọjá, ìjì tó dé. Ṣùgbọ́n nǹkan tó jẹ́ kí ilé ẹnìkan dúró tí ilé ẹnìkejì tó ṣubú, kò ń ṣe irú ìjì tó dé báwọn méjèèjì níyàtọ̀. Ẹ rí i pé ní ẹsẹ̀ tẹ́ bá wo ẹsẹ̀ 25 àti 27, ẹsẹ̀ 25 àti ẹsẹ̀ 27, ìkan ń sọ nípa ìdojúkọ tí ọlọ́gbọ́n ènìyàn tí ó dojúkọ. Èkejì ń sọ nípa èyí tí aṣiwèrè ènìyàn tó dojúkọ. Ṣùgbọ́n ẹ rí i pé kò sí yàtọ̀ nínú ìdojúkọ méjèèjì, nǹkan kan náà na méjèèjì dojúkọ. Nítorí náà, nǹkan tó jẹ́ kíkan tílé rẹ̀ ṣubú àti èyí tílé rẹ̀ dúró kò ń ṣe ìyàtọ̀ láàrin nǹkan tí wọ́n dojúkọ. Ìhà tí ẹnìkọ̀ọ̀kan kọ sí ọ̀rọ̀ Kristi ni. Ẹ gbọ́ nǹkan tó sọ nípa ọlọ́gbọ́n: ẹnikẹ́ni tí ó bá gbọ́ ọ̀rọ̀ tèmi wọ̀nyí tí ó bá sì ṣe wọ́n, èmi ò fi wé ọlọ́gbọ́n ènìyàn. Nǹkan tó sọ ẹni yẹn di ọlọ́gbọ́n ó ní pé ó ṣe ọ̀rọ̀ Kristi. Nǹkan tó sọ aṣiwèrè di aṣiwèrè: ẹni tí ó bá sì gbọ́ ọ̀rọ̀ tèmi wọ̀nyí tí kò sì ṣe wọ́n, èmi ò fi wé aṣiwèrè ènìyàn. Ẹ ó rí i pé nígbà tí aṣiwèrè ènìyàn tó gbọ́ ọ̀rọ̀ yẹn tí ò ṣe, ó sì kọ́lé, ilé sì ní Jésù fi wé. Ó ní pé ó kàn jẹ́ pé ilé yẹn bí ìgbà pé ó kọ́ sórí iyanrìn ni. Ẹ mọ̀ pé ńgbà tí òjò ò tí ì rọ̀, tí ìkún omi ò tí ì dé, tí àwọn ènìyàn bá kọjá níbi ilé tí aṣiwèrè yẹn kọ́, wọ́n máa sọ pé, "Ah ah, ilé ńlá lélẹ́yìí o, ó máa kú oríire o, ah ah, àjẹkù ìjókòó, ẹ wo ilé ńlá tó kọ́ báyìí." Bó la ṣe mọ̀ pé ilé ńlá ni? Ẹ wo nǹkan tí Jésù sọ ní ẹsẹ̀ 27. Ó ní ó sì wó, ìwó rẹ̀ sì pọ̀ jọjọ. Nínú èdè Gẹ̀ẹ́sì, ó ní pé great was the fall of the house. Ilé tó bá jẹ́ lé kékeré, wọn ò lè sọ pé great was the fall of the house. Ìyẹn ni pé bóyá ilé ìsọ̀ ńlá táwà gan ló kọ́, ṣùgbọ́n orí iyanrìn ló kọ́ sí. Bóyá ó tiẹ̀ ti kùn lọ́dà tó ṣe tó jẹ́ pé àwọn èèyàn gan wò pé, "Ah ah, kí tèmi náà sì rí báyìí." Ṣùgbọ́n nígbà tí òjò dé, tí ìkún omi dé, tí àwọn ìlà kọjá dé, ó fi hàn wípé ẹni yẹn, ọ̀rọ̀ Ọlọ́run ó kàn ń sọ jáde ni, kò sínú ọkàn rẹ̀. Ó fi hàn wípé kò lè rìn nínú ọ̀rọ̀ yẹn. Ó fi hàn wípé ó kàn fẹ́ràn Ọlọ́run ni. Bàbá bẹ̀rẹ̀, bàbá wà sọ̀rọ̀ Ọlọ́run, yóò máa ṣe báyìí, "Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ah, kìíní nǹkan tẹ́ sọ yẹn ó correct, ah, bẹ́ẹ̀ ni," ṣùgbọ́n kò sínú ọkàn rẹ̀. Nítorí náà, nígbà tí làkọjá dé, kí ló ṣẹlẹ̀? Ilé ẹ̀ wó. Ilé wa ò ní wó lórúkọ Jésù. A ó tẹ̀síwájú ní ẹ̀kọ́ yìí ní ọ̀la. Jésù ní Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button, kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.